Ìbà Elédùmarè ọlọ́jọ́ èní, ọba tó ní gbogbo agbára láyé àtòdì ọ̀run. Mo kí yín o, ẹ̀yin tiwa, ẹ kú ọjọ́ mẹ́ta. Lágbára Ọlọ́run, ìmọ̀ta kò ní borí wa. Gbogbo àwọn tó ń bínú sí wa, tó ń bá wa jà torí pé à ń tú àṣírí òkùnkùn àti à ń já ìdè ara àwọn ènìyàn ní ilẹ̀ Yorùbá àti jákèjádò àgbáyé, tó ń torí ẹ̀ bá wa jà, tó ń fẹ́ set wa, tó ń fẹ́ parọ́ mọ́ wa, lágbára Ọlọ́run, Èdùmàrè á padà fi wọ́n ṣètùtù ìràpadà wa ni. Èdùmàrè á fi wọ́n ṣe ètùtù ìtẹ̀síwájú wa ni. Èdùmàrè á fi wọ́n ṣe ètùtù àkàbà ọlà, àkàbà ògo fún wa ní lágbára Ọlọ́run. Wọn ò ní mórí. Iṣẹ́ kékeré kan mà ní mo fẹ́ fún wa lé ní, ó pín sí mẹ́ta. Ẹni tí wọ́n bá pè ní àpèta, mo fẹ́ fún wa ní ẹ̀rọ ẹ̀. Lẹ́yìn èyí, obìnrin tí ọkọ sá mọ́ lọ́wọ́, mo fẹ́ fún wa ní iṣẹ́ tó ń pè ní àtinúdénú. Ṣùgbọ́n ò ní bá ọkùnrin yẹn lérí o, ṣùgbọ́n wàá sa iṣẹ́ yìí. Tó bá dẹ̀ ti sá, àwọn ẹlẹ́yẹ òdì tó gbàbọ̀dè tiẹ̀, wọ́n á tẹríba fún ẹ. Ẹlẹ́ẹ̀kẹta, máa fún wa ní iṣẹ́ kékeré kan tí wọ́n fi ń tajà. Àwọn àgbààgbà ni wọ́n kóra jọ, ni wọ́n kó àwọn nǹkan àṣírí lé mi lọ́wọ́ pé kí n fi ṣe ọmọ aráyé lóore. Èmi ní ìran kẹta. Ẹlẹ́ẹ̀kínní, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa obìnrin tí ọkọ sá mọ́ lọ́wọ́. Ẹ bá mi wá eku kan tó ń pè ní eku àgó. Tẹ bá ti rí eku tó ń pè ní eku àgó yìí, ẹ wá bá mi jó. Ẹ ní jó kó jóná tán pátápátá o. Eku àgò, eku àgó, ó ti yé àwọn àgbàlagbà, ẹ béèrè lọ́wọ́ wọn. Tẹ bá ti wá jó tó ti fẹ́ jóná tán, tó ti gbẹ dáadáa, ẹ wá yọ jáde sínú ike funfun kan. Ẹ wá lọ bá mi wá ojú oró àti òṣíbàtà, ẹ bá mi lọ. Tó bá jẹ́ obìnrin ló fẹ́ pe ọkọ ẹ̀, atajọsí méje, ìyèrè méje, kóró atare méje. Tó bá jẹ́ ọkùnrin ló fẹ́ pe ìyàwó ẹ̀, atajọsí mẹ́sàn-án, ìyèrè mẹ́sàn-án, ata kóró inú atare mẹ́sàn-án, wọ́n á lọ. Tẹ́ bá ti lọ tán, lágbára Ọlọ́run, ó ní jọ́ obìnrin mọ́ lójú aya àti lójú aláàánú. Ìwọ ọkùnrin, ìwọ obìnrin, ò ní jọ́ ọkùnrin mọ́ o lójú ọkọ àti lójú aláàánú. Ayé ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n á pàwọ̀ èèyàn dà, ayé ò ní pàwọ̀ ẹ̀dà. Tẹ́ bá ti mú eku àgọ́ yìí àbí eku àgọ́ yìí, either of the two, tẹ́ bá ti mú, tẹ́ bá ti jó, tẹ́ ti mú sínú ike funfun, ẹ wá lọ òṣíbàtà àti ojú oró yìí, ẹ lọ pẹ̀lú àwọn ata tí mo kà sílẹ̀ yìí. Apẹ tí ẹ fi jó eku yẹn, ẹ wá da kíní síbẹ̀. Tẹ́ bá ti dà síbẹ̀, ẹ fi epo díẹ̀ sí, ẹ fi iyọ̀ díẹ̀ sí, ẹ ju eku àgọ́ yẹn, ẹ jù sínú ẹ, ẹ wá sè lọ́bẹ̀. Wàá wà ní òwò Elédùmarè ṣe dá ẹ láago 1 òru, wàá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Gbogbo iṣẹ́ burúkú táyé ṣe láti dà mí láàmú, láti dárín èmi àtọkọ mi rú, láti dárín èmi àtaya mi rú, Èdùmàrè bá mi dàrú, bá mi bàjẹ́. Wá dìde báyìí kó wá jà fún mi. Ẹlẹ́dàá mi, wá dìde kó wá jà fún mi. Ojú oró lékè omi, òṣìbàtà lékè odò. Èdùmàrè jẹ́ n borí àwọn ọ̀tá. Bó tilẹ̀ nǹkan pọ̀ tó tẹ́lẹ̀ jọ ń du ọkùnrin yẹn, wàá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Èdùmàrè wá gbé mi lékè gbogbo wọn. Wàá wá jókòó, wàá gbé ọbẹ̀ yẹn, wàá gbé sí àárín itan ẹ̀, wàá gbé sí àárín itan ẹ̀. Bí mo ṣe ń jẹ́wọ́ ọbẹ̀ yìí, ìfẹ́ mi kó máa lọ sínú lágbájá ọmọ lágbájá o, torí mi ò tí ì fi ẹ́ lẹ̀, ayé ló fẹ́ ká fira wa sílẹ̀. Wàá ṣàdúrà yẹn. Kò sí nǹkan tó fi ń ṣèyàn ní nǹkan ibi. Ẹlẹ́ẹ̀kejì rèé, ẹni tí wọ́n pè lápèta, tí wọ́n yìn ní ṣakatú lójú oorun, tí ò tí ì kú tán, etí tó fi gbọ́rò kinní yẹn láti inú ẹ̀mí, ẹ lọ bá mi gé aṣọ òbúra ẹ̀. Dáàsọ èèyàn gbọ́dọ̀ láṣọ òbúra gbóhùn travel gbọ́dọ̀ máa mú káàkiri, white ló dẹ̀ dájú. Ẹ bá mi gé etí aṣọ òbúra ẹ̀. Tẹ́ bá ti gé etí aṣọ òbúra ẹ̀ díẹ̀, ẹ kàn fi atari ẹyọ kan péré, atari ẹyọ kan yẹn, ẹ fi sí etí aṣọ yẹn. Kóró ni o, díẹ̀ náà lè máa gé lára etí aṣọ yẹn. Ẹ wá lọ, ẹ gún, ẹ gún, ẹ gún, ẹ gún, ẹ powder ẹ. Tẹ́ bá ti powder ẹ dáadáa, ẹ lọ síbi tẹ́ni yẹn wà, ẹ já létí gbẹ́rẹ́ kankan, ẹ kàn ra fi pa díẹ̀ díẹ̀, ẹ fi pa díẹ̀ díẹ̀. Lágbára Ọlọ́run.
Ibi tí ọfà gbà wọlé nìyẹn, ọfà yẹn á jáde. Then nípa títí ìtajà, ẹ máa bá mi bọ̀ nínú next video, màá ṣàlàyé ẹ̀ fún wa. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú, ọmọkọ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú adúláwọ̀. 08060683917. Ẹ pè mí ní WhatsApp voice call, màá dá yín lóhùn. Ẹ má pè mí direct o. A ṣe é ṣe fún wa, apá yóò ní ká wa. Gbogbo pípa tí wọ́n pagi ó ṣe, ó fi ń sanra sí ni. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀dá tó ń pèrè wa láìdá àti mi àti ẹ̀, a máa jẹ́rìí wọn gbẹ̀yìn, a máa jàkàrà wọn gbẹ̀yìn, a ó jẹ́ wọn máa yé ni lágbára Ọlọ́run. Ètùtù àdúrà ló máa dà fún wa nígbẹ̀yìn.